Salute you. Commander in chief, I throw a salute you. Alpha and Omega, throw a salute you. Jehovah Shammah, Jehovah Nissi. Wetin you do for me, I no go fit buy am. That is why I throw a salute you. Hey! Throw away, oh, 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 salute you. Onye ọma, onye ukwu, onye ọma. Oh, oh. Commander in chief of the universe, now you dey reign for heaven and the earth. I throw in my hands, I give you praise. Salute, unchangeable, unmovable, unbeatable, unsearchable, unstoppable, unstoppable, unlimited. Commander in chief, I throw a salute. Yeah. I go to gym, I throw a salute. Yeah. Hey, on the man beside that, I throw a salute. Yeah. Hey, Ikuku ọma n'ọnya, I throw a salute. Yeah. Hey, Odogwu na dike na oke mmiri na-egbu ogbele. Onye ọma, onye ukwu, onye mmeri, onye ọma, onye ukwu, onye ọma, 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 onye ọma. Sekesem, sekem, yekelem, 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 yekelem. Jehova abịala, Jehova dogu, Jehova abịala, ọlụ ebube ga-eme. Jehova abịala, ndị iro ga-ekwe. Ọkụ na-erere abịago, abịala. Oke mmiri na-egbu gị abịago, abịago, abịala, abịago. Agada gbachiri ụzọ, abịala, abịago, abịago, abịala. Ebube lórí ayé o. Kí ni mo fi sun rere bàbá mi? Bàtúngbàdọ̀bálẹ̀ gbogbo ọba láyé. Alágbádá iná aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn. Ah, bàbá tó ju bàbá tèmi gangan. Alágbádá iná. Adáni má gbàgbé ẹni o. Ológo tó ń gbénú ògo tó fògo ṣògo. Alágbára tó fagbára gbàgbára lọ́wọ́ alágbára tó fagbára gbàgbára lọ́wọ́ ọmọ ayé o. Ta ni jọ máa kó wọn rápá níwájú ọmọ akúnyányán? Àtẹ̀rí àjànàkú yẹn kì í máa ṣẹ̀rù ọmọdé. Ìwọ lè rìn lákàtàbù ẹkùn ọkọ̀ òkè gbẹngbẹlẹ́kú ọkùnrin ogun. Arógun má sá, arógun má tàdí, ẹrù jẹjẹ létí òkun pupa. Sọ́wọ́jẹ, Commander in chief, I throw a salute. Hey. Sarki Salama, Sarki Runduna, hey. Allah Loli, Mai fansa, mai ceto, mai ceto, mai fansa. Gishirin duniya Ubangiji. Ranka shi daɗe, ranka shi daɗe, ranka shi daɗe, ranka shi daɗe, ranka shi daɗe.